A yìn ọ́ lógo fún agbára ìwọ Ọlọ́run lórí ayé wa gbogbo. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ tó ń ṣe ohun gbogbo nínú gbogbo. Ìwọ tó jẹ́ agbára fún wa. Ìwọ tó jẹ́ bí ààbò fún wa. Ìwọ ìrànlọ́wọ́ wa. Ìwọ ibi ìsádi wa ńlá. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ àti àánú ìwọ Jésù lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Olúwa gbọpẹ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí àtọ̀ wá. Kábíyèsí àtọ̀ wá. Olúwa nawọ́ agbára jáde. Kábíyèsí àtọ̀ wá. Olúwa nawọ́ ìṣẹ́gun jáde. Nawọ́ agbára jáde, bàbá. Nawọ́ ìṣẹ́gun rẹ jáde. A ó sì máa yìn ọ́. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọba Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Òun láàbò wa, olùgbàlà wa, olùpamọ́ wa gbogbo, òun ló ń ṣe gbogbo nínú gbogbo. Òun náà mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ká fi gbogbo ògo yìí fún. Pé Ọlọ́run mi ò ṣe, Ọlọ́run mi ò máa ṣe. Jésù tó pọ̀ nípa tagbára, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá àtàánú rẹ lórí ayé mi gbogbo. Ọmọ Ọlọ́run, fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí. Ẹ ò onítọ́jú wa ni. Ẹ ò dúpẹ́ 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 lọ́wọ́ Jésù yìí. Olùpamọ́ wa ni, aláàbò wa ni. Olùpamọ́ wa, olùjí wa. Ẹ ò ọba tó ń ran ayé wa lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù, fi gbogbo ògo ńlá yìí fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò dojú tì ọ́. Ọba tí ò dojú tì ayé rẹ. Ọba tí ò dojú tì ọ́. Ọba tí ò dojú tì ayé rẹ, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run mi, mo yìn ọ́. Ẹlẹ́dàá mi, mo mà gbé ọ ga. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Mo yọ̀ fún àánú tó jẹ́ n rí gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mi ó ṣé o. Jésù mi ó mà ṣe. Jésù mi ó ṣé o. Jésù mi ó mà ṣe. Onífẹ̀ẹ́ jùlọ ó ṣé. Onífẹ̀ẹ́ jùlọ ó mà ṣe. Ìwọ tó pọ̀ nípa àtagbára, mo yìn ọ́. Ìwọ ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ń ṣe inú ayé mi lónìí. Ohun tó ń ṣe inú ayé ọmọ. Ó mà ga o. Bàbá, ó mà ṣe. Ẹ ká fọpẹ́ fún Jésù yìí. Kábíyèsí rẹ̀ ó ṣé. Kábíyèsí rẹ̀ ó ṣé. Olùgbàlà mi ó ṣé. Ọlọ́run mi ó mà ṣe. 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 Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé. Ìwọ tó pọ̀ nípa tí agbára ó ṣé. Kábíyèsí ó ṣé o. Kábíyèsí ó ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà mi ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ìwòsàn ó ṣé. Ọlọ́run ìwòsàn ó mà ṣe. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ sọnù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ ó lulẹ̀. Ọba tí ò jẹ́ ayé kẹ́gàn rẹ ni. Aláàánú ayé rẹ gbogbo. Òun náà ni kò fi gbogbo ògo fún. Aláàánú mi, mo yìn ọ́. Ẹ wo Jésù mà ṣe o. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Olúwa, mo gbé ọ ga fún ohun tó ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Òun náà ni kò yìn. Ẹ dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ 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 dúpẹ́. Lọ́wọ́ Jésù yìí.
Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Olúwa ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣe é. Ọlọ́run mi ó máa ṣe é. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Màmá yìí, fọpẹ́ fún lórí ọmọ rẹ ni. Fọpẹ́ fún ọba tí ò jáyé gbọmọ lọ́wọ́ rẹ. Dúpẹ́, dúpẹ́ ọba tí ò bá jẹ́ ọba tí ò jẹ́ orí ìbànújẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́. Gbogbo ògo fún ọ. Gbogbo ọlá ńkọ́. Gbogbo ìyìn ńkọ́. Gbogbo ògo ńkọ́. Ẹ jẹ́ ká fi fún Ọlọ́run yìí. Ọlọ́run mi ò ṣé o. Alágbára ayé mi ò máa ṣe é. Jésù mi ò ṣé o. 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 Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣé. Jésù ṣé. Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù máa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ kó tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ń ṣe lórí ayé rẹ sẹ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe. Ẹni tó pọ̀ nípa tagbára ó máa ṣe. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àyìndélé, n ó yìn ọ́ o Jésù. Àyìndélé, n ó yìn ọ́ o Bàbá. Àyìndélé, n ó yìn ọ́ o Jésù. Àyìndélé, n ó yìn ọ́ o Bàbá. Ọba tó gbà mí lọ́wọ́ Sátánì. Àyìndélé, n ó yìn ọ́ o Bàbá. Àyìndélé Bàbá, n ó yìn ọ́ o Jésù. Àyìndélé, n ó yìn ọ́ o Bàbá. Ọba tó gbà mí lọ́wọ́ Sátánì. Àyìndélé, n ó yìn ọ́ o Bàbá. Àyìndélé, n ó yìn ọ́ o Jésù. Àyìndélé, n ó yìn ọ́ o Bàbá. Àyìndélé, n ó yìn ọ́ o Jésù. Àyìndélé, n ó yìn ọ́ o Bàbá. Bàbá tó gbà mí lọ́wọ́ Sátánì. Àyìndélé, n ó yìn ọ́ o. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Àyìndélé, n ó yìn ọ́ o Jésù. Àyìndélé, n ó yìn ọ́ o Bàbá. Àyìndélé sá, n ó yìn ọ́ o Jésù. Àyìndélé, n ó yìn ọ́ o Bàbá. Ọba tó gbà mí lọ́wọ́ Sátánì. Àyìndélé, n ó yìn ọ́ o Bàbá. Bàbá Àyìndélé, n ó yìn ọ́ o. Ọba tó pọ̀ nígbà tágbára lórí ayé mi o Bàbá. Aláàánú mi sá, olóore ọ̀fẹ́ wa, ọba tó pọ̀, ọba tó ṣe gbogbo nínú ohun gbogbo lórí ayé mi. Àyìndélé, n ó yìn ọ́ o Jésù. Àyìndélé, n ó yìn ọ́ o Bàbá. Ọba tó gbà mí lọ́wọ́ Sátánì. Àyìndélé, n ó yìn ọ́ o Bàbá. Ndélé, n ó yìn ọ́ o Jésù. Àyìndélé, n ó yìn ọ́ o Bàbá, ọba tó gbà mí lọ́wọ́ Sátánì àyìndélé ohun òyìnbó o bàbá o àyìndélé òyìnbó o Jésù délé òyìnbó o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá, ẹ ṣé fún mi o, onífẹ́ jùlọ ẹ máa ṣe. Óyá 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 o bàbá, ẹ ṣé fún mi o, onífẹ́ jùlọ ẹ máa ṣe lórí ayé mi o. Bàbá, ẹ ṣé fún mi o lórí ọmọ, onífẹ́ jùlọ ẹ máa ṣe. Mo ní kó dúpẹ́. Bàbá, ẹ ṣé fún mi o, onífẹ́ jùlọ ẹ máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, ẹ ṣé fún mi o, kò ronú jinlẹ̀ o, onífẹ́ jùlọ ẹ máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Bàbá, ẹ ṣé fún mi o, onífẹ́ jùlọ ẹ máa ṣe. Mo ní kò dúpẹ́ sẹ́. Bàbá, ẹ ṣé fún wa o, onífẹ́ jùlọ ẹ máa ṣe. Mo mọpẹ́ wá o bàbá, ó ṣe fún mi o, onífẹ́ jùlọ ẹ máa ṣe. Mo ní kò dúpẹ́ sẹ́. Bàbá, ẹ ṣé fún mi o, onífẹ́ jùlọ ẹ máa ṣe. Ó ti ṣe bàbá, ẹ ṣé fún mi o, onífẹ́ jùlọ ó máa ṣe. Ó ti ṣe bàbá, ẹ ṣé fún wa o, onífẹ́ jùlọ ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pọ̀ ní pàtàgbà, ọba tó ṣe ohun gbogbo fún ọ, ọba tó ìdójú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣeun. Jésù mà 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 ṣeun. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́ lógo. Mo gbé ọ ga sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. You see, you cannot hear me. Hallelujah. Can you hear me better? Ẹ bá lè gbọ́ mi dáadáa, jẹ́ kí n gbọ́. Can you hear me better? You know. I know those on Showers of Blessing don't have problem with that. But I know Facebook and YouTube. I see somebody, ẹnìkan ní pé àwọn ò gbọ́ mi. Tẹ́ bá ń gbọ́ mi, jẹ́ kí n gbọ́. There is no volume. We cannot hear you. Ah. Hallelujah. I think there's volume. I can see. Mo lè ríran yẹn díẹ̀. Hallelujah. The people say yes. Ẹ check the ti ọ̀dọ̀ yín. Ẹ check tọ̀dọ̀ yín. Ẹ check tọ̀dọ̀ yín. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè sẹ́. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo àṣírí mi gbogbo tí ò ní jẹ́ rí ògo rẹ lónìí. Ẹ má jọ̀ọ́ dáríjì mí. Olúwa, jọ̀ọ́ dáríjì mí. Olúwa, ṣàánú ayé mi ni. Olúwa, dáríjì mí. Olúwa, ṣàánú ayé mi ni. Olúwa, dáríjì mí. Olúwa, ṣàánú ayé mi ni. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa, dáríjì mí. Olúwa, ṣàánú ayé mi ni. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò láti fi jẹ mí yà. Ó ní ọ̀tá náà dédé múyàn náà. Nǹkan kan náà máa ń lò. Olúwa pé kọ́lọ́run kó bá olùfisùn wí o. Ọ̀rọ̀ míì tí wọ́n ò kà sí tó sọ, àní ẹ wó sọ̀rọ̀ sí mi. Ó sọ̀rọ̀ sí mi. Ó ṣe nǹkan báyìí fún mi. Ọ̀tá náà, olùfisùn Bíbélì pé Olùfisùn wa tó ń lọ síwájú Olúwa lójoojúmọ́. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò fún ayé mi pé kó má ṣe mí lóore. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò tí ò fẹ́ kí tí ò jẹ́ kí n ráàánú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ olùfisùn lórí ayé mi, Olúwa dáríjì. Olúwa, dárí àìṣedéédé mi gbogbo jì mí. Orúkọ Jésù dáadáa mi tó wàṣẹ. Ọlọ́run, jọ̀ọ́ dáríjì mi. Ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ ara mi níwájú rẹ láàárọ̀ yìí o. Ọlọ́run, mo mọ ara mi níwájú ìwọ Ọlọ́run láàárọ̀ yìí. Gbogbo àìṣedéédé mi gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo àìṣedéédé mi gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Ẹ̀mí mọ́ dáríjì. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ tú mi ṣe. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ tú mi ṣe. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ tú mi ṣe. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Àánú Ọlọ́run lórúkọ Jésù yóò tọ̀ mí wáṣẹ́. Orúkọ Jésù, Olúwa ṣàánú mi ni. Ẹ gbàdúrà, Olúwa ṣàánú mi ni. Olúwa ṣàánú mi ni. Ṣàánú ni mo béèrè fún. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run, àánú rẹ mo béèrè fún. Àánú rẹ mo tọ̀ wá. Àánú rẹ ni mo fi wá o. Ẹni mọ́ Ísírẹ́lì, ṣàánú ayé mi. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, ṣàánú ayé mi. Olúwa, ṣàánú mi lónìí. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Orúkọ Jésù. Olúwa, ṣàánú mi lónìí. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Olúwa, ṣàánú mi lónìí. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Olúwa, ṣàánú mi lónìí. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Àánú rẹ jọ̀ọ́ wá mi rí. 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 Àánú rẹ jọ̀ọ́ ṣe tèmi fún mi. Àánú rẹ jọ̀ọ́ wá mi rí. Àánú rẹ jọ̀ọ́ ṣe tèmi fún mi. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú ayé mi. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa ṣàánú ayé àwọn ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ ká béèrè fún àánú ńlá lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ká béèrè fún àánú ńlá lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, àánú rẹ mò ń fẹ́. Màmá, lanu kó gbàdúrà. Bàbá, sọ tó ẹ fọ́lọ́run pé Jésù ṣàánú mi ni. Jẹ́ n ráàánú ńlá gbà. Ohun tí mo béèrè fún ni àánú ìwọ Ọlọ́run. Olúwa ṣàánú mi. Má wo tẹ̀ṣẹ̀ mi, bàbá. Ṣàánú mi ni. Olúwa, má wo tiwa mi, má wo tìṣe mi, bàbá. Jẹ́ n ráàánú ńlá gbà. Nítorí orúkọ rẹ, jẹ́ n ráàánú gbà. Nítorí ọ̀rọ̀ rẹ, jẹ́ n ráàánú gbà. Ẹ porúkọ Jésù kó ráàánú gbà. Olúwa, jẹ́ n ráàánú gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ìgbà tó ló Jésù sọ fún arákùnrin pé adarí àṣírí rẹ jì ọ́. Àwọn yẹn sọ pé, ah, ṣé Ọlọ́run ní ẹni tó sọ pé o lè dárí ẹ̀ṣẹ̀ jì? Because Ọlọ́run nìkan ló lè dárí ẹ̀ṣẹ̀ jì. Pé ah, ṣé Ọlọ́run ní ẹni tó fẹ́ dárí ẹ̀ṣẹ̀ àti àṣírí jì? Àwọn èèyàn sọ pé ó ti o, báwo ló ṣe ń sọ̀rọ̀ bẹ́yẹn? Ṣùgbọ́n torí pé ó lágbára láti ṣe, kò dẹ́kun láti kò jáwọ́, kò sí wo ohun táwọn èèyàn ń sọ. Ó ní kẹ́ ẹ lè mọ̀ pé ọmọ, ó ní kó ń sọ kó dìde, kó gbé àkéte rẹ̀, tàbí kó dáríjì, pé òun dáríjì, èwo ló easy jù, èwo ń bẹ̀? Ṣọ̀rọ̀ tí mo kàn sọ ní pé Olúwa adarí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́. Ó ní kẹ́ ẹ lè mọ̀ pé ẹ o ó ní òun ní agbára láti dárí àṣírí jì. Ó ní kó dìde, ó ní kó gbé àkéte rẹ̀. Wọ́n fi pé that will show you that èmi lágbára, kò yẹ kí ọ̀rọ̀ ẹnu lásán ká pé adarí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́. Ẹ ká pe orúkọ Jésù. Olùfisùn ayé mi, Olúwa bá ń pamọ́. Orúkọ Jésù dáadáa. Ẹ̀mí mọ́, olùfisùn mi lónìí. Olúwa, jẹ́ kí olùfisùn mi kó dákẹ́.
Olùfisùn ayé mi o, gbogbo agbára tó ń fẹjọ́ mi sùn, gbogbo ìkàyàn tí ń fẹjọ́ mi sùn, orúkọ Jésù sẹ́, Olúwa bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Every accuser of your life, Olúwa bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Gbogbo olùfisùn tí ò fẹ́ kó ṣe rere, gbogbo olùfisùn tí ò fẹ́ kí n narí òkè, gbogbo olùfisùn tí ò fẹ́ kí n já gbangba, gbogbo olùfisùn tí ò fẹ́ kí n rí tèmi ṣe, ẹ pe orúkọ Jésù mi tẹ wàṣẹ. Olúwa bá ń pa olùfisùn mọ́. Olùfisùn ayé mi, Olúwa bá ń pa mọ́. Olùfisùn ayé mi, Olúwa bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Orúkọ Jésù mi tó wàṣẹ. Olùfisùn mi, Olúwa pa lẹ́nu mọ́. Olùfisùn ayé mi, Olúwa pa lẹ́nu mọ́. Orúkọ Jésù dáadáa, bá ń pa olùfisùn lẹ́nu mọ́ nínú ayé mi sẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára, Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Orúkọ Jésù, Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Olùfisùn kò dákẹ́. Ẹ pe orúkọ Jésù yìí. Olùfisùn ayé mi kó dákẹ́. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Olùfisùn ayé mi bá dákẹ́ o. Ẹ̀yin ogun ọ̀run, bá ń pa olùfisùn lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Ẹni tó fẹjọ́ rẹ sùn, ẹni tó fẹjọ́ ọmọ rẹ sùn, orúkọ Jésù, ẹni tó fẹjọ́ rẹ sùn, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Gbogbo agbára tó ló tì o, gbogbo ìka ènìyàn tó ló tì lórí ayé mi, gbogbo agbára tó ló tì, gbogbo ìka ènìyàn tó ló tì lórí ayé àwọn ọmọ mi, Olúwa pa olùfisùn lẹ́nu mọ́ fún mi o. Olùfisùn ayé mi ṣe, orúkọ Jésù, Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Olùfisùn kò dákẹ́ lórí ayé mi ni. Olùfisùn kò dákẹ́. Every accuser of your life, every accuser of your dreams, every accuser, gbogbo agbára tó ló tì ẹ lórúkọ, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìrànlọ́wọ́ gbà, gbogbo agbára tí ò fẹ́ kí n ráàánú, every power, every power, every power of accuser, agbára olùfisùn, Olúwa bàjẹ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run kó po olùfisùn lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ rẹ ni o. Ó dá kí olùfisùn kó dákẹ́ lórí ọmọ rẹ ni ní orúkọ Jésù. Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Ẹni tó fẹjọ́ mi sùn, ẹni tó ń rojọ́ mi ká, tí ò fẹ́ kó róhun rere, èyí tí ò fẹ́ kó ráàánú Ọlọ́run, Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Ẹ pe orúkọ Jésù. Àkókò oore mi tó láyé. Orúkọ Jésù, àkókò àṣeyọrí mi tó, ó ti tó. Orúkọ Jésù mi tó wàṣẹ. Olùfisùn dákẹ́ lórí ọ̀rọ̀ mi. Olùfisùn dákẹ́ lórí ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù, Olúwa bá ń bá wí. Agbára olùfisùn lórí ayé mi sẹ́. Ẹni tó fẹjọ́ mi sùn, èyí tí ò fẹ́ kí n rún rere, ẹni tó fẹjọ́ mi sùn, èyí tí ò fẹ́ kí n gba ohun rere, ẹni tó fẹjọ́ mi sùn, èyí tí ò fẹ́ kí n rí ìyanu, ẹ pe orúkọ Jésù. Olùfisùn dákẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Màlódà isakonde akafredo sotayabo màyé kanderabo sondora sandelebo. Orúkọ Jésù sẹ́, olùfisùn dákẹ́. Ó yá, ó yá, ó yá. Agbára olùfisùn lórí ayé mi, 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 agbára olùfisùn lórí ayé àwọn ọmọ mi, agbára olùfisùn lórí iṣẹ́ mi gbogbo, agbára olùfisùn lórí ọ̀rọ̀ mi. Olùfisùn ayé mi dákẹ́ o. Olúwa jọ̀ọ́ dákẹ́. Olúwa jọ̀ọ́ dákẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Agbára Ọlọ́run wọnú ayé mi, mo fẹ́ ṣe rere. The Lord should empower your life that this year I want to prosper. I want to move forward. I want to go higher. I want to serve you. I want to do your will. Orúkọ Jésù, agbára Ọlọ́run wọnú ayé mi. Agbára kan ní, agbára kan ní, agbára ńlá ló ń wọnú ayé tí yẹn ń ṣeré, agbára tí ń gbé ogun mì, agbára ńlá. Olúwa, jẹ́ kí agbára rẹ wọnú ayé mi, agbára tó fi gbóhùn rere ṣe. That Lord, that we able to achieve things, able to do things. Ask for the power. Olúwa, gbé ayé mi wọ̀ bí iná. Olúwa, gbé mi wọ̀.
Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Mẹ́kọ̀ọ́ béèrè fún agbára ńlá. Mẹ́kọ̀ọ́ béèrè fún agbára ńlá. Ẹ̀mọ́ gbé mi wọ̀. Agbára tí ń yí ègún àtèpè dànù. Agbára ńlá tí ń yí ègún àtèpè dànù. Agbára tí ń yí ègún àtèpè dànù. Ẹ porúkọ Jésù. Agbára tí àṣàsí ẹbọ lóògùn ò lè ràn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Agbára tí mú ayé ẹni tẹ̀síwájú. Agbára tó fi ṣá. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Olúwa gbé ayé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Ẹ̀mọ́ gbé mi wọ̀, gbé mi wọ̀ tọmọtọmọ. Agbára mọ́dàrí kan o. Lórúkọ Jésù kándó lọ́ba ká fáyàbọ̀. Agbára tí ò ṣe kọlù. Agbára tí ò ṣe fọwọ́ kan. Agbára tí ò ṣe wò lójú. Ó yá, ó yá. Agbára tí ó mú mi débi ayọ̀ mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́. Ó yá, ní orúkọ Jésù. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Agbára ọ̀run wọnú ayé mi. Ẹ má gbé mi wọ̀. Ẹ má gbé mi wọ̀. Ó ní ẹ yóò gba agbára nígbà tí ẹ má bàlẹ̀. Ẹ má gbé mi wọ̀ ní orúkọ Jésù. Ẹ má gbé mi wọ̀ orúkọ Jésù. Ẹ má gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Ó yá, gbé mi wọ̀ orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa gbé ayé mi wọ̀ orúkọ Jésù dáadáa. Ẹ má gbé mi wọ̀ sẹ́. Agbá ọ̀run wọnú ayé mi. Agbá ọ̀run wọnú ayé mi. Agbá ọ̀run wọnú ayé mi. Agbá Ọlọ́run wọnú ayé mi. Agbára ṣẹ̀dá wọnú ayé mi ní orúkọ Jésù. Olúwa gbé ayé mi wọ̀. The Lord should empower you. The Lord should fill you with power. Orúkọ Jésù. Agbá Ọlọ́run wọnú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tí ń jayé mi lólè. Ẹ olè ní Sátánì. Bíbélì náà sọ pé olè ní ohun tó fẹ́ tọ́ sí ọ tí ò fẹ́ jó tọ̀ ọ́ lọ́wọ́, tí ò fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Gbogbo agbára tí ń jayé mi lólè, gbogbo agbára tí ń jí mi lóhun rere, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run bá mú lónìí. Ọlọ́run bá mú lónìí. Gbogbo agbára kágbára tí ń jí mi lóhun rere, ohun tó yẹ kó tọ́ sí ọ. Mo ti rí ẹnìkan pé tóun bá ti lálàá, òun ṣàmọ̀ pé kíní yìí ò lè bọ́ sí ni. Tóun bá àlá yẹn, tó bá ti rí àlá yẹn, ó sọ pé kíní yẹn ò lè bọ́ sí. Ó sọ pé to go ló jẹ́ bẹ́ẹ̀, let go ni. Orúkọ Jésù. Ó yá, orúkọ Jésù. Gbogbo agbára tí ń jí mi ní ohun rere, gbogbo agbára tó ń fohun rere dùn mí, gbogbo agbára tí ń jí mi lóhun rere, gbogbo agbára tó ń fohun rere dùn ayé mi. O fẹ́ lọ́kọ, wọn ló ti o. Olóò fẹ́ bímọ, wọn ló tì. Olóò fẹ́ níwèé ìgbélùú, wọn sọ pé ó ti kò yẹ ọ́. Gbogbo agbára tí ń jà mí lólè, tí ń jí mi lóhun rere, gbogbo agbára tó ń fohun rere dùn mí, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi sẹ́. Ó yẹ ẹ jà fún mi sẹ́. Líta ló ta kápá wó ṣàtàyàbà. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún ayé mi. Gbogbo agbára tí ń jà mí lóore ohun rere, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń jà mí lólè ohun rere, tó fẹ́ kó ohun rere yẹ mí, tó fẹ́ kó ohun rere tọ́ sí mi, ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń fohun rere dùn ayé mi, mo ní kó gbàdúrà ní. Olúwa bá wí láàárọ̀ yìí. Ẹ má gbé mi o. Ó yá, gbé mi sẹ́. Ó yá, gbé mi sẹ́. Ó yá, gbé mi. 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 Gbogbo agbára tí ń jà mí lólè ohun rere, gbogbo agbára tí ń jí oore mi gbé, gbogbo agbára tí ń jà mí lólè, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń jà mí lólè àṣeyọrí, ní orúkọ Jésù, tó fẹ́ kí n láṣeyọrí rere, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyẹn náà fẹ́ kó bá gbogbo agbára tó ń fàkókò ayé mi ṣòfò. Ìgbà ló nígbà ń lò bàbá. Jẹ́ ohun rere yẹ mí láyé, jẹ́ ohun rere tọ́ sí mi. Ohun tó yẹ èèyàn tó bá tètè dé, ìgbà tó bá dé ńgbà míì kò jọjú mọ́. Gbogbo agbára tó ń fàkókò mi ṣòfò, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọjọ́ sì ń lọ. Ìgbà wo wá ni bàbá? Ìgbà wo ló wá fẹ́ ṣe bàbá? Ìgbà wo ló wá fẹ́ fún mi ní ohun rere mi? Àkókò ló ń àkókò ni, àkókò ni. Ọlọ́run jọ̀ọ́, wọ́n jẹ́ ń gba kámú bẹ́ẹ̀. Gba kámú ò ní gba kámú rádaràda. Ìyanu, ìyanu, ẹ porúkọ Jésù. Gbogbo agbára kágbára Gbogbo májẹ̀mú kí májẹ̀mú, gbogbo ohunkóhun àti ète àbá òkùnkùn lórí ayé mi, èyí tó fẹ́ fi àkókò mi ṣòfò, tó ń fi àkókò mi, ẹ o, àkókò mi, ìgbà míì tó gbà tó lè ṣiṣẹ́ ní ìsìn tó ohun tó fẹ́ fi ṣiṣẹ́ ò ní, ìgbà tó yẹ pé kó lọ́kọ, àwọn dádì ò sí, àwọn àǹtí náà ò sí. Porúkọ Jésù. Ẹ gbogbo ẹ̀ kó tó kó bẹ̀ sí jẹ́ wọ́n mọ́. Ìgbà wo wá ní bàbá? Nígbà tí ẹ porúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ fi àkókò mi ṣòfò, gbogbo agbára tó ń fi àkókò ayé mi ṣòfò, ẹni máa Ísírẹ́lì, Olúwa bá ń mú lónìí. Olúwa bàgbà náà jẹ́ ní orúkọ Jésù. Gbogbo kí májẹ̀mú kí májẹ̀mú èyí tó ń fi àkókò orí mi ṣòfò, ohun tó tọ́ sí mi tó ló ti o, ohun tó tọ́ sáyé mi tó ló tì, ẹ pe orúkọ Jésù mi tẹ wà. Ọlọ́run jọ̀ọ́, gbogbo agbára tágbára tó lóun fẹ́ fa àkókò ayé mi ṣòfò, ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe mọ́ṣẹ́ lónìí. Ẹ má gbáre mi fún mi, ẹ mọ́ fún mi ní ayọ̀ mi. Pe orúkọ Jésù mi tó wà sẹ́, kí Ọlọ́run kó gbáre rẹ fún ọ ní orúkọ Jésù. Ó yá, Olúwa gbáre mi fún mi. Olúwa gbà á. Ire mi nínú ọdún yìí ni ire ọmọ tí mò ń gbàdúrà fún. Olúwa gbà á. Ire ọkọ tí mò ń gbàdúrà fún, Olúwa gbà á fún mi. Ẹ pe orúkọ Jésù, kọlọ́run kó gbà á fún ọ. Ire àṣeyọrí tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run alààyè yìí, ó yá, ẹni tó pọ̀ nípa agbára, ó yá, gbárí ayé mi fún mi. Ó yá, gbárí ayé mi fún mi. Ire ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. The Lord God of heaven to bring your blessing ní orúkọ Jésù. Olúwa gbárí wọn fún wọn, ohun tó yẹ wọn o, ohun tó tọ́ sí ayé wọn, ohun tó tọ́ sí ayé wọn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo agbára tó ń fo ohun tó tọ́ sí mi dùn mí. Ó tọ́ sí ọ. Ó tọ́ sí ọ. Ohun tó báwo ló ṣe fẹ́ ṣe gbà tó o bá ríṣẹ́? Báwo ló ṣe fẹ́? Iṣẹ́ tọ́ sí ọ nìyẹn. You have to pay your bills, so you need a good, not only iṣẹ́, oríṣi iṣẹ́ ló wà o. Iṣẹ́ mùdùnmúdùn, iṣẹ́ tó dáa. Ẹ o, ó tọ́ sí ọ. Ìwé ìgbélú yẹn tọ́ sí ọ. Ọkọ tọ́ sí ọ torí pé o lérò ẹ̀. Ìyẹn option ni, option ni. Tó bá wù ẹ́, option ọkọ, option ni aya. Ẹ̀yin ló, àwọn èèyàn ló, àwọn torí pé àwa la wò bóyá sickness, àrùn ni, pé kò lọ́kọ, kò ní, option ni. Bíbélì náà sọ, if you are willing, but once you are willing, so ó yẹ kó wá possible ni, kò yẹ kó wá di ìnira pé mo wá tì. Option ni, kò ń ṣe dandan, but ohun tó dáa ni, ohun tó dáa. Once you want it, kò yẹ kó wá di ìnira, kò yẹ kó wá di pé ẹ bá ń wá kiri àyà tàbí aya, kò yẹ kó wá di ìnira. Gbogbo agbára tó ń fohùn rere dùn mí, gbogbo agbára tó ń foore pọ́n mi lójú o, gbogbo agbára tó ń foore jẹ mí yà, gbogbo agbára tó ń foore rere dùn ayé mi, bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Gbogbo agbára tó ń fohùn rere dùn mí, Olúwa jọ̀ọ́ gbà mí. Olúwa jà fún mi, gbẹ̀tọ́ mi fún mi. Gbogbo agbára tó ń foore dùn ayé mi, ó yá, ó yá, ó yá, lọ wá rí ayé mi wá fún mi, bàbá. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ó yá, ó yá o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ó yá o, Ọlọ́run kó wá rí. Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́ orí ayé rẹ ní. Ó yá, ó yá, nínú ọdún yìí, Ọlọ́run tó pọ̀ nípa tagbára o. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, bàbá. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o.
Dá mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti ìmọ́lẹ̀. Ògo ilé mi o, óyá óyá óyá, lórúkọ Jésù. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o, mo fẹ́ rí. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ilé mi o, tọ́ta ti ìmọ́lẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti ìmọ́lẹ̀. Óyá óyá, jẹ́ wá agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, ká jẹ́wọ́ agbára. Óyá óyá ó, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára lórí ọ̀rọ̀ mi. Ọlọ́run ìyanu, ká jẹ́wọ́ agbára rẹ. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ayé. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìdádúró ènìyàn sẹ́. Gbogbo agbára dí ayé ẹni lọ́wọ́. Gbogbo agbára jíire gbé bàbá rẹ̀ jẹ́. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti ìmọ́lẹ̀. Óyá óyá, ògo iṣẹ́ mi o, tọ́ta ti ìmọ́lẹ̀. Óyá, lórúkọ Jésù. Orí ayé rẹ, ayé rẹ gbà. Óyá óyá, orí ayé rẹ gbàṣẹ. Óyá, èmi gbọ́ gbàre gbàre gbàre. Óyá óyá o, èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Máa rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Óyá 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 o, èmi ń gbọ́ gbàre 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 lórí ọmọ. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Máa rí tèmi gbà o. Óyá óyá, ayé ò ní fi dùn mí, ayé ò ní fi jẹ mí níyà. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ayé ò ní fi dùn, ayé ò ní fi jọ níyà. Gbọ́ gbàre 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 nínú ọdún ìmọ̀ wí. Ó di wa kó rí. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Óyá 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 óyá, èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ó lórúkọ Jésù, èmi ń gbọ́ gbà. Óyá, orí tìrẹ gbà. Èmi ń gbọ́ gbàre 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 nínú ọdún yìí mo wíṣẹ́. Èmi ń gbọ́ gbàre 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 nínú àdúrà yìí mo wíṣẹ́. Èmi ń gbọ́ gbàre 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 lórí ọmọ rẹ ni. Óyá óyá, èmi ń gbọ́ gbàre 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 lórí aya rẹ ni, lórí ayé rẹ ni. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ìrí tèmi gbàṣẹ. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ọlọ́run tó pọ̀ ní pàtàkàrà o. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ọba tó ní pàtàkàrà lọ́wọ́. Ó di dandan sẹ́ rántayàwó mo béèrè ní bàbá. Èmi ń gbọ́ gbàre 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 lórí ayé mi o, bàbá mi máa. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Óyá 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 óyá, èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Óyá óyá, èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Màrí tèmi gbà o. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ọwọ́ Ọlọ́run kó káyé rẹ o. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Gbogbo agbára tí ń bínú sí ọ. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ẹnìkan tí ń bínú sí ayé rẹ o. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ó yá, dádúró. Àyàn sálẹ̀ o. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Àrí tèmi gbà o. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Óyá óyá, èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Óyá óyá, èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ẹ porúkọ Jésù. Olúwa, mú ẹ̀tọ́ mi fún mi ní ọdún yìí o. Ẹ̀tọ́ mi ò gbúdọ̀ jẹ mí yà mọ́. If you know your right before the Lord, the Lord will do it. Àwọn ọmọ yẹn wọ́n lọ bá Mósè pé ẹ̀tọ́ wa ní o. Ọlọ́run sọ pé ẹ̀tọ́ wọn ni, tó wọ́n mọ ẹ̀tọ́ wọn.
Ẹni tí ò mẹ̀tọ́ rẹ̀, if you don't know your right, you will suffer for it. But tó bá mọ ohun tó tọ́ sí ọ, ó gbà. Ẹni fẹ́ ká gbàdúrà. Ọlọ́run gbẹ̀tọ́ mi fún mi. Ẹni èèyàn kà tí ń bínú sí mi, gbogbo agbára tó ń bínú mi, èèyàn kà tí ń bínú rẹ, ẹni tó ń bínú, ẹni tó ń bínú mi, Olúwa bá mi ṣẹ́gun agbára náà. Èèyàn kà tí ń bínú, bá a ṣe ń kọrin yẹn, ẹni tó ń bínú, ẹni tó ń bínú, tó ń bínú sí ọ, Olúwa bá mi ṣẹ́gun agbára náà. Ẹni tó ń bínú sí ayé ẹni, kò sí nǹkan tí ò lè ṣe tí ò bá lẹ́mìí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀kọ̀ kí ilẹ̀ ṣú kó kí nǹkan bàjẹ́. Ẹ̀ka èèyàn mi ò kò kíá kẹlòmíì kó gbá ẹlòmíì dànù. Àwọn kíá Ọlọ́run aláàánú, torí ẹ̀mí Ọlọ́run bẹ ní òwò náà sọ pé ò lè ṣe bí àwọn mi ò kíá. Ẹ ń padà ń jẹ gbogbo ẹ, ń ba oyé àwọn ọmọ rẹ̀ jẹ́. Àwọn mi ò kíá, wọ́n sì ṣe, wọ́n tún rẹ́rìn, wọ́n mọ rẹ́rìn. Gbogbo tó wá tún ṣe, wọ́n tún wọ́n bólú ẹ̀ ṣe gbogbo, wọ́n tún wọ́n bá lù ẹ̀ sáré káàkiri. Àwọn náà sì ń bẹ ń di ọ̀rọ̀. Ẹ porúkọ Jésù mi tẹ́ wá sí ẹ. Ẹnikẹ́ni tí ń bínú, tó ń bínú sí mi, èyí tó wá ń jà mí lógun. Ẹnikẹ́ni tí ń bínú sí mi, èyí tó wá ń fìyà jẹ mí. Ẹnikẹ́ni tí ń bínú sí mi tó lóun ò ní gbà, ojú mi á rí ṣáá ni. Ẹnikẹ́ni, Ọlọ́run máa wò mìíràn kó fìyà jẹ mí. Ẹ porúkọ Jésù mi tó wá sẹ́. Ọlọ́run máa wò mìíràn. Ẹnikẹ́ni tí ń bínú mi, tó ń bínú ayé rẹ̀. Wata toria ban shandiria afirsalika pauria. Those that are mad at you, that are tormenting you, that are punishing you. Ẹ porúkọ Jésù kọ́lọ́run fún wọn ní ìṣẹ́gun, that God, Jehovah God, to give you victory over them. Ọlọ́run jọ̀ọ́, mananda la baba shandiri boka payabo. Ẹ porúkọ Jésù. Ẹnikẹ́ni tí ń bínú mi tó ló wà ní ìyà níṣẹ́. Ẹnikẹ́ni tí ń bínú ayé mi tó lóun ò ní gbà fún mi. Pé ẹ filẹ̀, mi ní gbà fún. Ẹ filẹ̀, ó máa jìyà ni. Ẹ filẹ̀, ó máa tó ó fẹ́ ojú máa tì kẹ́yìn ni. Ẹ filẹ̀ tó ń lérí máa yé mi o. Ẹnikẹ́ni tí ń bínú, Olúwa jọ̀ọ́ gbà mí. Olúwa jọ̀ọ́ gbà mí. O ò bá gbàdúrà, Olúwa jọ̀ọ́, torí àwọn eléyìí ò lè polójú, àwọn òkè àǹtí wọn. Ẹ po orúkọ jíwọ́ bẹ Ọlọ́run. Ẹni tí ò fẹ́ dáríjì, ẹni tó ń wò ní gbà, ẹni tí ń bá mi rẹ́rìn tí ń finá sí. Ẹ po orúkọ Jésù sẹ́. Ẹnikẹ́ni tí ń bínú, Olúwa jọ̀ọ́ gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ayé. Olúwa gbà mí lọ́wọ́ ìkà ènìyàn. Ẹ po orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ agbára kágbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run jọ̀ọ́ túyàn fún mi láàárọ̀ yìí. Ọlọ́run jọ̀ọ́ bá ń túyàn ohun tí ayé yàn fún mi, èyí tó lòdì fún mi. Ẹnìkan gbàdúrà, mò ń bẹ́ wí ni o. Kí Ọlọ́run kó túyàn fún ọ ohun tí ayé kọ fún ọ, ìpín rẹ rèé. Ohun tí ayé kọ lé ọ lọ́wọ́ pé ìpín rẹ rèé, máa bá kiri. Ọlọ́run mi o, Olúwa túyàn fún mi. Ẹ̀mí ìrìn àjò, Olúwa túyàn fún mi. Bá ń túyàn, mo tú eléyìí yàn o. Èmi kọ eléyìí sẹ́. Ohun tí ayé yàn lé mi lọ́wọ́, ohun tí òun ṣe tèmi tí ayé yàn lé mi lọ́wọ́. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ kẹ ẹ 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 ohun tí ayé yàn fún ọ, ohun tí ayé yàn fún ọ tó múlẹ̀ ọ lọ́wọ́. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Óyá óyá, ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá bàbá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Eléyìí ò tọ́ sí mi bàbá. Eléyìí ò yẹ wá. Àrọ́mọbí ni kò yẹ wá, sọ bẹ́ẹ̀. Àrọ́kọ ni kò yẹ mí. Ọ́ màṣádàbà. Àrówóná kò yẹ mí, sọ bẹ́ẹ̀. Àrọ́kọ láyé kò yẹ mí. Àní ìwé ìgbélú bóyá kò yẹ mí. Aláṣeyọrí ohun rere ó kò yẹ mí.
Àìsàn kò yẹ mí. Ikú àìtọ́jọ́, bàbá, kò yẹ mí. Ó yá, lórúkọ Jésù, bàbá mi máa. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí. Mo sáré tọ̀ Jésù wá o, bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ yìí. Ó yá, ó yá, ó yá, ó yá o, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o, kò tọ́ sí mi. Ìyà ò yẹ mí o, ó ti dọmọ ìgbàlà. Gbèsè ń kọ́, bàbá mi máa, kò yẹ mí. Lórúkọ Jésù. Àìláṣeyọrí sẹ́ kò yẹ mí. Ó yá, ó yá. Orí ni mí, ó yẹ mí. Sọ bẹ́ẹ̀, owó ńkọ́, ó yẹ ọ́. Àṣeyọrí ńkọ́, ó yẹ mí. Àì máa sáìdá bàbá. Ohun rere láyé, ó yá, ó yá, ó yẹ mí. Ọ̀nà àbáyọ ní gbogbo ọ̀nà fún rere, ó yẹ mí. Sọ fún Ọlọ́run, ohun ọ̀tun láyé nínú ọdún 19, ó yẹ mí. Ohun rere láyé ní gbogbo ọ̀nà sẹ́, ó yẹ mí. Jésù, ó yá, ṣe ohun rere nínú ayé wa sẹ́. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o, bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Ó yá, ó yá, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Ó ti dọmọ ìgbàlà sá, ó ti dọmọ ìgbàlà. Sọ fún Ọlọ́run alààyè, ó yá o, ó ti dọmọ ìgbàlà. Ó ti dẹ̀jẹ̀ ara mi. Ó yá, mo ti dọmọ ìgbàlà. Ó yá, ṣàánú ayé wa o, ó ti dọmọ ìgbàlà. Nínú àdúrà ìgbógbó ẹgbọ́, ó ti dọmọ ìgbàlà. Kọ́nà àbáyọ kó là fún ọ láyé, ó ti dọmọ ìgbàlà. Ó yá, yá, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá, mo ti dọmọ ìgbàlà. Àánú Ọlọ́run kó ṣẹlẹ̀ lórí ayé rẹ, ó ti dọmọ ìgbàlà. Àánú Ọlọ́run kó ṣẹlẹ̀ lórí ọmọ rẹ sẹ́, ó ti dọmọ ìgbàlà. Agbẹ́ Ọlọ́run kó wá ayé rẹ rí, ó ti dọmọ àì màsídàbà. Ó yá, ó yá, lórúkọ Jésù, ó ti dọmọ ìgbàlà. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, eléyìí ò yẹ mí o, eléyìí ò yẹ ayé mi. Ṣebí kí ojú má bàa tì mí, mo fi wá tọ̀ ọ́ wá. Kò yẹ mí o, èmi sọ pé eléyìí ò yẹ mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi, kò yẹ mí o. Ẹ̀gàn yóò tọ́ sí mi tọmọtọmọ. Eléyìí ò yẹ, ohun rere ò gbúdọ̀ dùn mí láyé. Mi ì gbúdọ̀ jìyà fún ohun rere, mi ì gbúdọ̀ jìyà àti láṣeyọrí ò gbúdọ̀ jẹ mí yà, àti ṣoore ò gbúdọ̀ pọ́n mi lójú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fààyè gbà mí. Ẹ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fààyè gbà ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù ní ndalaba ó ṣàtẹ̀rẹ̀bù kàfálì kìtàlẹ́bù sálẹ́bù ripa ushandere akafandoro sundere asikirebo kapayabo. Porúkọ Jésù kí ogun ọ̀run ó fààyè gbà ọ̀nà ọdún yìí. Ọmọ Ọlọ́run ò bá gbà á, ẹ̀yin ogun ọ̀run, ẹ fààyè gbà mí. Ẹ yàǹda lé mi lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù, Olúwa, tú ẹní tiẹ̀ tẹ́ sílẹ̀ fún mi. Olúwa, tú ẹní tirẹ̀ tẹ́ sílẹ̀ fún mi. Fẹ́ kó gbà ládùúà. Olúwa, tú ẹní ìwọ tẹ́ sílẹ̀ fún mi. Gbogbo agbára tó ká ẹni mọ́ ọ lọ́wọ́, tó ní kó jókòó lẹ́ẹ̀lẹ̀. Olúwa, tú ẹní tẹ́, tú ẹní àánú rẹ tẹ́ sílẹ̀ fún mi kí n ríbi jókòó sí. Ẹ fẹ́ kó gbàdúrà, bẹ́ẹ̀ kò yí ọ, bẹ́ẹ̀ kò yí ọ. Olúwa, tú ẹní rẹ, ẹni tó ká ẹní mọ́ ọ lọ́wọ́, tó ká ẹní kò lẹ̀ fún.
Kí Ọlọ́run kó wá tú ẹni tiẹ̀ tẹ́. Olúwa, tú ẹni tirẹ̀ tẹ́ o. Tẹ́ ẹní rẹ, bàbá. Nínú ọdún yìí, bá ń tẹ́ ẹni àṣeyọrí fún mi. Jẹ́ n ríbi jókòó sí i. Olúwa, jẹ́ n ríbi jókòó sí. Orúkọ Jésù dáadáa. Ẹ̀mọ́, tẹ́ ẹní ayọ̀ ní ọdún yìí fún mi. Jẹ́ n ríbi jókòó sí. Gbogbo agbára tó fẹ́ dójú tì mí o, ẹni tó ká ẹ ohun tó ń ṣẹlẹ̀, ẹni tó ká ẹni ńlẹ̀ fún èèyàn, ó fẹ́ dójú tì Olúwa ẹni, ó fẹ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́ nìyẹn o. Ẹ pe orúkọ Jésù. Ẹ Ọlọ́run jọ̀ọ́, wá gbogbo èèyàn tó fẹ́ kí wà nù ìnira. Ẹ olórúkọ Jésù, Olúwa, mú wọn lónìí. Olúwa, tú ẹni tiẹ̀ tẹ́ fún mi, ẹni àánú agbára rẹ, èyí tí ó múnú mi dùn, èyí tó mọ́kàn mi balẹ̀, èyí tó mú ayọ̀ mi kún. Orúkọ Jésù, kó tẹ́ ẹni rẹ̀ fún ọ, kó tẹ́ ẹni ìyanu lórí ayé rẹ ní, kó tẹ́ ẹni àṣeyọrí lórí ọ̀rọ̀ rẹ. Ó yá, bàbá, bá ń tẹ́, bá ń tẹ́ ní àṣeyọrí mi. Bàbá, bá ń tẹ́, bá ń tẹ́ ní ìbùkún mi. Bàbá dáńdẹ́. Jésù Olúwa wa. Àmín. Oh, please translate. Okay. Please, I'm sorry. You have to remind me. Yeah, well, sometimes remind me. I'm sorry. Ẹ ká porúkọ Jésù sẹ́. Ọlọ́run jọ̀ọ́, ṣe ìyanu nínú ayé mi. Ohun tí ayé gbà lọ, the Lord do it this year. Whatever the enemy have took away from me in any areas of life that have been robbed, Lord God of heaven, return it back to me. Olúwa, dá padà. Gbogbo tí ayé ti gbà lọ, the Lord should return it back to you. In any area that your life have been robbed for something great in life, Olúwa, dá padà. The Lord should return it. Ask the Lord to return the blessing. Ask the Lord to return the glory. Olúwa, dá ògo mi padà fún mi. Olúwa, dá padà. Olúwa, dá padà. Ohun tí ayé mú lọ́nú ayé mi o, ohun tí ayé ká lọ, ẹni tó ká ẹni rẹ̀ kúrò nílẹ̀. Olúwa, tú tẹ́. Olúwa, tú ẹni àánú tẹ́ fún mi. Jẹ́ n ríbi jókòó sí, jẹ́ n ríbi gbà. The Lord should make a way for you. Olúwa, jẹ́ kí n ríbi jókòó sí, jẹ́ n ríbi gbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n ríbi jókòó sí, jẹ́ n ríbi gbà. Orúkọ, the Lord should make a way for you. Olúwa, jẹ́ kí n ríbi jókòó sí. Olúwa, jẹ́ kí n ríbi gbà. Orúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ kí n ríbi jókòó sí. Olúwa, jẹ́ kí n ríbi gbà láyé. Ojú ò gbúdọ̀ tì mí. Ojú ò gbúdọ̀ tì mí. Ojú ò gbúdọ̀ tì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run, Ọlọ́run mi ò, bò mí láṣìírí. Ẹ gbàdúrà kó Olúwa kó bò ọ́ láṣìírí. The Lord God of heaven to cover you with mercy. If I'm right with that word. Olúwa, bò mí láṣìírí. Cover me, O God. Olúwa, bò mí ní àṣírí. Má jẹ́ àṣírí mi ó tú o. Ọ̀pọ̀lọpọ̀ ẹnu tó ń dóde lẹ́nu ẹ̀gàn lórí ayé rẹ̀. Ohun tí ọ̀tá ń dóde lẹ́nu ẹnu àbùkù lórí ayé rẹ̀. Olúwa, bò mí láṣìírí. Olúwa, bò mí láṣìírí. Ojú má jò ó tì mí. Ojú má jò ó tì mí. Ojú má jò ó tì mí. Don't let me be put to shame, O God. Ojú má jò ó tì mí. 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 Ask the Lord the mercy of God to flow. Orúkọ Jésù, ojú ò gbúdọ̀ tì mí. Orúkọ Jésù, ojú ò gbúdọ̀ tì mí. Ojú ò gbúdọ̀ tì mí. Orúkọ Jésù dáadáa. Ojú ò gbúdọ̀ tì mí. Ẹ ṣàánú ayé mi. Ojú ò gbúdọ̀ tì mí. Ò bá gbàdúrà, ojú ò gbúdọ̀ tì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, sọ fún Ọlọ́run, má jẹ́ òun ṣe ohun rere tì. Lord, let me achieve it. Lord, make me unstoppable for great things in life. Má jẹ́ ń ṣe ohun rere tì, bàbá. Make me unstoppable, unstoppable. Má jẹ́ ń ṣe ohun rere tì. Orúkọ Jésù.
Jẹ́ n lè parí ohun rere tí n bá dáwọ́lé. Jẹ́ n lè ṣe ohun rere. That Lord, you able to do what you want to do in life, all what you desire in life, to able to fulfill it. Orúkọ Jésù, jẹ́ n lè ṣe ohun rere. Jẹ́ n lè ṣe ohun rere. Jẹ́ n lè ṣe ohun rere. Ní 2019, mo fẹ́ ṣe rere, bàbá. Orúkọ Jésù, nínú ọdún yìí mo fẹ́ ṣe rere. Orúkọ Jésù, mo fẹ́ ṣe ohun rere. Mo fẹ́ gba ohun rere. Mo fẹ́ rí ohun rere. Orúkọ Jésù, mo fẹ́ ṣe ohun rere. Nínú ọdún yìí, èmi náà fẹ́ ṣe ohun rere. Orúkọ Jésù, that you want to do good, you want to do great. Father, I want to do good, I want to do great in this very year. My Lord and my God, èmi náà fẹ́ ṣe ohun rere. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, èmi náà fẹ́ ṣe ohun rere. Ask the Lord that you want to do great, you want to do good this year, you want to do great things. Orúkọ Jésù, ó yá, mo fẹ́ ṣe rere, mo fẹ́ ṣe rere owó, mo fẹ́ ṣe rere ọmọ. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Jésù, Olúwa, tán ẹ̀dùn ọkàn mi. Bá mú ohun tó ń pa mí lẹ́kún kúrò. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o, bá mú ohun tó ń pa mí lẹ́kún kúrò, ohun tó ń mú ọkàn mi pòrúurú. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀ sẹ́. Bàbá mi ṣe tèmi, kọ́rọ̀ mi kó dayọ̀. Mo wojú rẹ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Bàbá mi ṣe tèmi, kọ́rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Bàbá mi ṣe tèmi, kọ́rọ̀ mi kó já sáyọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Bàbá mi ṣe tèmi, kọ́rọ̀ mi kó já sáyọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Ire mi, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, óyá óyá, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run fún mi ní àṣeyọrí nínú ọdún yìí o. Ẹ má jòjú tì mí ni. Ó mà dá kéèyàn rí ire o, ó mà sì dá kéèyàn ní ohun tí ó ń gbàdúrà fún. Ohun tó adùn bẹ́ẹ̀ ni àdúrà. The benefit or the good things about prayer is when you pray and you receive it. Ìwọ ni kéèyàn gbé ọkọ̀ orí òkè kínní, àwẹ̀ eléyìí, àwẹ̀ eléyìí, àwẹ̀ wá owó tí ẹ gbàwẹ̀ mọ́, owó gbàwẹ̀ mọ́ tó gẹ ó tọ́ gbà mí tẹ́lẹ̀ bá sọ mi blame ẹ̀ pa máa kọ̀ give up náà. Kò sí nǹkan tí èèyàn á ṣe náà ni wàá máa gbàdúrà ni. Mi ní ẹ gbàwẹ̀ mọ́, mi gbàdúrà.
Ohun tó dáa ni kéèyàn gbàdúrà, kó mọ́ sùn yẹn, kó mọ́ sunkún. Ohun tó dáa, mo sọ pé Ọlọ́run sì fẹ́ ṣe. Agbára tó lòun ò ní gbà yẹn, agbára tó lòun ò ní gbà, agbára tó lòun ò ní gbà, gbogbo ipá tó láwọn ò ní gbà fún ọ, gbogbo májẹ̀mú tó lòun ò ní gbà fún ọ, ogun ìdílé, ogun ayé ẹni, ogun ara ẹni, ogun ayé ayé ẹni ká tó lòun ò ní fàyè gbọ́ ọ pé kíní ìṣẹ́ pé yóò pé ó mọ pé tó fún máa fi yà fún máa fi ohun rere kí yẹn jẹ́ ń yà ní orúkọ Jésù, kí Ọlọ́run kó mú lónìí. Èmi mọ̀ pé Ọlọ́run ò fẹ́ kó o sunkún kó o tó ríre, torí bàbá ni, he is a good father. Tó wá ní pé the Lord is a good father, is good. Tó wá ní pé ìfẹ́ ni Ọlọ́run, ah, ìfẹ́ ni o. Èèyàn lọ wò, you go and look what that define love. Look at what that very thing that define love, or kéèyàn lọ wò dáadáa, wọn kọ́ wá sọ pé Ọlọ́run ìfẹ́ ni. So bó ṣe ń wòyàn ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ Ọlọ́run gan, òun náà ní feelings pa kí ló tó ń gbọ́ mẹ́, ṣùgbọ́n ọ̀tá ń jagun ni. Òun ṣe Ọlọ́run o, ọba Ọlọ́run ó ṣọba ká o, Ọlọ́run ó ṣèkà, because in him there is no Sátánì ni, Sátánì ni, Sátánì ò lè fẹ́ kéèyàn ṣe rere. Kí ló kọ́ lọ́n tó lọ́kọ́ lọ́fẹ́ bá Ọlọ́run ìfẹ́ kó rọ́mọ bí? Kí ló jà pé kó má bímọ àbí kó má ní àṣeyọrí lẹ́nu ọkọ? Is anything to him? Ó pọ̀ ju gbogbo yẹn lọ, ìtẹ́ rẹ̀ ju gbogbo yẹn lọ. So gbogbo agbára tó ń fi àjẹ́ ọ́, gbogbo agbára pọ́nni lójú, gbogbo ogun ìdílé, gbogbo májẹ̀mú kí májẹ̀mú ènìyàn ìkà tí ń wò ọ́ tó lóun ò ní gbà fún ẹsẹ̀. Every power that say they will torment you, every power that say no to your progress in life, gbogbo ogun tí kì í gbọ́ kì í gbà, ogun tí ò gbọ́ tí kì í gbà. Àwọn ogun kan wà, ogun mọ́ gbọ́ ni wọ́n ń gbà ní. Ogun ní pé àníṣe ogun àwọn ò ní gbà o, àwọn ò ní gbà o. Ogun tí ì gbọ́, Olúwa bá ń finá sí. Ogun tó le kókókó bí iṣan ọrùn, ogun tó lóun ò ní fi ọ́ lẹ̀, ogun tó lóun ò ní gbà yẹn, ogun tó lóun ò ní gbà. Yàdíà yàdí osonde ya akali katore bashinde ya mandere ketele sitele bandele sakatele bo ṣàlẹ̀bọ̀. Ogun má gbọ́ má gbà, ogun má gbọ́ tí ì gbọ́ tí kì í gbà, gbogbo ipá tí ò fẹ́ fàyè gbọ́, gbogbo ipá tí ò fẹ́ fàyè gbọ́ ọmọ rẹ láyé, gbogbo tí ò fẹ́ fẹ́ kí ohùn rẹ kó fọhùn kó jágara, ó yá, lórúkọ Jésù ti Násárẹ́tì, ìwọ ogun yìí, ìwọ ogun adúró ti ayé ẹni ẹ, ogun adúró tí o tún kò ń bẹ yìí, wọ́n tún tẹ̀lé ọ. Ẹ o, o tún fi iṣẹ́ yẹn lẹ̀, wọ́n láwọn ò gbà. Ẹ o, o tún bẹ̀ wọ́n, wọ́n láwọn ò ní yọ̀ǹda. Ogun abáni ayé ẹni rẹ́rìn-ín, ó rẹ́rìn, ó tún wọ́n nǹkan sólúwa rẹ̀. Ai masaida, ogun tó lóun ò ní fi ọ́ lé, ogun ìdílé, ogun ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀, ogun ìran, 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 ogun ìdílé, ogun ìran, ogun ìran, ogun ẹ̀jẹ̀. Ai masaida, tó lóun ò ní gbàṣẹ́, gbogbo agbára tó láwọn ò ní fàyè gbọ́ ọ́, tó láwọn ò ní gbà fún wa, gbogbo Ọlọ́run alààyè, kí ojú má bàa tì wá láti tọ ìwọ alágbára wa. Rí adaba kó filostaria wàlí kárí Paul stikatalia rí kàtẹ́lẹ̀ kó pero stakatalia wàlí kárí Paul staria, gbogbo agbára tó láwọn ò ní gbà yìí tètè ya bàbá, rántí iṣẹ́ rẹ lórí Káfárì, ó mà ló parí ní bàbá. Ogun yìí ó yá parí láàárọ̀ ìní. Ogun ìdílé, ogun àbáyé ẹni jẹ́, ogun àbáyé ẹni ṣí yẹ, ó yá, lórúkọ gbọ́ àdúgbò ẹnìkan sọ fún Ọlọ́run, ọwọ́ ìkà táyé náà sí mi, Olúwa dá padà. Ẹ̀mọ́, ó yá, dá ọwọ́ ìkà yìí padà. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́, ọwọ́ ìkà tí ayé nà sí ayé mi, ẹ̀mọ́, ó yá, dá padà. Ẹ máa sá ta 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 máa yóò tó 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 ló bá káyà bá ká pàkàtìyà. Orúkọ Jésù, Olúwa dá ọwọ́ ìkà padà, Olúwa dá padà, ẹ̀mọ́ dá padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní a ó.
Ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ ohun ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Óyá óyá o. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ ohun ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ lórí iṣẹ́ mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ bó ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Óyá óyá. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni o. Ọ̀tá mi yóò kábàámọ̀ bó ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ bó ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni o. Ọ̀tá mi yóò kábàámọ̀ bó ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ níṣẹ́ mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni o. Ọ̀tá mi yóò kábàámọ̀ bó ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Mo gbàládùá, gbogbo agbára tó lóun ò ní gbà, èyí tó ń nawọ́ jáde sórí ọ̀rọ̀ mi. Gbogbo agbára tó lóun ò ní gbà, èyí tó ń nawọ́ jáde sórí iṣẹ́ rẹ. Every hand that stretch forth his hand upon your life, every power that stretch forth that evil hand out upon your life, k'Olúwa kó dá padà. Every hand of evil, every hand of evil, gbogbo ẹni tó nàka jáde, tó nàka ibi jáde, ní orúkọ Jésù, Olúwa gé, ẹ̀ mọ́ gé dànù. Arákùnrin ó nàka sí wòlíì yẹn, ọwọ́ yẹn sì gbẹ bẹ́ẹ̀, ọwọ́ yẹn dúró bẹ́ẹ̀. Ẹnikẹ́ni rúta tálí àlọ́ sàlí àbòkàfàyà ní ndèrè boko fẹ́ràn sáré kìtàlí wọ wà ilà kàsí. Ó ní ẹmu ẹmu báyìí, ọwọ́ rẹ̀ gan ni yìí ndèrè àṣàdéyà rútekete ní boko nfàlíà wà ilà kìtàlí kò sọ̀tàlíà ríbalẹ̀ kò ṣàlíà bọ̀. Lórúkọ Jésù, kọ́lọ́run kó mú, kọ́lọ́run kó mú ìkà ìnira, kó dòmìnira, kó lómìnira, kó lómìnira, kó lómìnira. Kọ́lọ́run kó ṣàánú ẹ̀. Àdúrà ò ní dìnira fún ọ. Àdúrà kan wà, ìrọ̀rùn ni. Olúwa ṣe, ah, Ọlọ́run á sì ṣe. Olúwa ṣe, Ọlọ́run á sì ṣe. Ah, kò sí nǹkan tó dùn tó bẹ́ẹ̀ kó gbàdúrà kí sì ti dé. Máa wá èsì káàkiri ẹ nǹkan ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ one for one, one point ọ̀dà ní orí àgbẹ̀jì. Bó ṣe ń lọ sálágbèjì ló ń gbọ́ Ọlọ́run kọ́lé lọ, bó ṣe ń kó lọ́lọ́run kọ́lé ló ń lọ sọ́lọ́run, Ọlọ́run ṣògo. Bó ṣe ń lọ sọ́lọ́run ṣògo ló ń ṣe Ọlọ́run ló ní gbogbo ẹ̀, ló ṣáà ń fi gbogbo rẹ̀ kí gbogbo ẹ̀ ló dá náà ni. Àdúrà ò gbúdọ̀ dìnira fún ọ. Àdúrà ò gbúdọ̀ dìnira. Ibi ohun tó tọ́ sí ẹ ló ń béèrè. Àdúrà ò gbúdọ̀ dìnira. Ìwọ ló wá dìnira pé Olúwa ṣe o, Olúwa ṣe o, Olúwa ṣe o, Olúwa ṣe o, Olúwa ṣe ọdún kìíní, Olúwa ṣe ọdún kejì, Olúwa ṣe. Gbogbo agbára tó lóun ò ní gbà yìí, gbogbo ipá kò ṣe pé Ọlọ́run ò sì fẹ́ ṣe. Kí ló fẹ́, kí ló mo ní, kí ló kọ Ọlọ́run kó mọ́ kọ́lé? Ìwọ ló kọ Ọlọ́run bẹ́ẹ̀? Kí ló ṣé òun fẹ́ gbé bẹ́ẹ̀ ni? Àbí wọ́n fẹ́ máa fi lé bùgá ni? Àyíwá wo ohun tó tọ́ sí ọ ló sọ. Kó yẹ kó ṣe rere ni, kó kọ́ mọ́ dàgbà, kó mọ́ ṣe rere ni, kó ló fẹ́ gbó bímọ, kó bímọ, kó mọ́ àwọn ọmọ mọ́ ṣe nǹkan. Kí ló fẹ́ dọ́? Kí ló kọ̀ sọ Ọlọ́run bẹ́ẹ̀? Àdúrà ò gbúdọ̀ dìnira. Ohun tó tọ́ sí ò gbúdọ̀ ní ọ lára. Ohun tó yá ayé àwọn èèyàn yìí rè bàbá.
Ó mú òrìnrìn àjò kó kọ́lọ́run fàyè gbà orílẹ̀-èdè ẹ̀, kó tún kó Nàìjíríà, ó tún débẹ̀ yẹn, ó tún di nǹkan. Kọ́lọ́run kó lànà, kó rán olóore sí ọ ní kí ilẹ̀ ohun tó fẹ́ rèé, kọ́lọ́run sì fàyè gbọ́ ọ. Lóòótọ́, I know you go through things, but kò gbúdọ̀ ìyá o gbúdọ̀ báyà kálẹ̀. Ó dán kí ìyanu kó mọ̀ pé Ọlọ́run ò pè wá sí mudumudun. I know as a child of God pé kò pè wá sí mudumudun, kò pè ọ́ sí mudùn pé kò máa mọ, kò pè ọ́ bẹ́ẹ̀ yẹn, kò sọ pé bẹ́ẹ̀ ni kò bẹ́ẹ̀. I know, mo mọ̀ yẹn, ṣùgbọ́n ó yẹ kó o tún wá gbádùn Ọlọ́run yìí. Christianity is saying God bless me, God. I know, but it's not all about that, that you have to go through things in life. But kò gbúdọ̀ kú bẹ́ẹ̀ ni, kò gbúdọ̀ pọ̀ jù ni, kò gbúdọ̀ jẹun yà jù ni, kò yẹ kó bá yẹn lọ ni. Gbogbo agbára tí ò fẹ́ yàǹda oore fún ọ láyé, agbára tó nù ò ní gbà fún mi, agbára tí ò fẹ́ kí n jẹ́ èèyàn, gbogbo agbára tí ò fẹ́ kí ayé àwọn èèyàn kó jẹ́ èèyàn, kó lè o fẹ́ ṣe nǹkan kó o sì ṣe, o fẹ́ ṣe nǹkan kó o sì ṣe, o fẹ́ dáwọ́lé nǹkan kó o sì yọ, kó o dáwọ́lé kó o sì yọrí, o fẹ́ gba ọ̀nà yìí kọ́nà sì là fún ọ. Ohun tó mọ̀ dùn láyé mọ̀ náà, kò yẹ kí èèyàn máa sunkún, kí ló dúdú lórúkọ Jésù lónìí. Ai masaida, kọlọ́run kó fààyè gbọ́. Ó yẹ Ọlọ́run kó wọ̀ ọ́ láṣọ tuntun. Olúwa dáṣọ ró wọn ní orúkọ Jésù. Kólúwa kó dáṣọ ró ọ. Mo ní kólúwa kó dáṣọ ró ọ. Mo ní kólúwa kó dáṣọ ayọ̀ ró ọ. Kí ìbànújẹ́ kó dópin o. Kí ní orúkọ Jésù kí ẹtì kó sá lọ jáde. Gbogbo agbára ibi lórí ayé rẹ kó bàjẹ́. Gbogbo ọwọ́ ìkà èèyàn kó sọnù. Kí ìyanu kó ṣẹlẹ̀. Kí orúkọ Olúwa yìí kó ní gbígbé ga. Káyé bọ́ ọ dúpẹ́. Káyé bọ́ ọ yìn. Mo ní kí ayé bọ́ ọ dúpẹ́. Mo ní kí ayé bọ́ ọ yìn. Kábẹ́ gbọ́ Ọlọ́run ga. Bẹ́ẹ̀ ni ó sì rí ó láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láago 3, 3 lédè òyìnbó, and it's also lédè òyìnbó ní is English, and also by 5, ó lè máa tó àkókò by 5 I will òyìnbó at in that 5 o'clock today it will be both English and Yoruba. Ó lè má jẹ́ long time prayer, ó lè má jẹ́ long prayer, but aago 5, so ká tún bá Ọlọ́run sọ̀rọ̀. Bí èèyàn fẹ́ ṣe, ó ní kéèyàn sọ títí wá tí èèyàn bá tí ì rí, èèyàn bá tí ì rí, èèyàn ń dákẹ́ o. Ohun tó sọ fún ọ ni o pé ìmùnà tó àfìgbà tí èèyàn bá rí, ó ní ẹ béèrè, ó ní títí ayọ̀ yín ó fi kún ni. You keep on asking until you receive it. Èèyàn kì í béèrè, mo béèrè lẹ́ni, mo dákẹ́, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Má dákẹ́ o, má dákẹ́ lóògùn rẹ̀, má dákẹ́ ní oògùn ẹ̀. Tí Dáfídì bá dákẹ́, Sọ́ọ̀lù yóò gbé jẹ. Kò dákẹ́ lóògùn rẹ̀ o. Kò dákẹ́, ó ń jù ni, ó ń jù. Ìwọ náà máa jù, máa jù, máa jù. Má dákẹ́ ni o. Má dákẹ́ until you receive it. Má dákẹ́ when your joy is full. Even when you receive it too, má dákẹ́ náà tún ní, so you can retain it and sustain it. Má láyé, má láyé yìí, má dákẹ́ ni, má dákẹ́, máa jù ó, máa jù lọ ni. Kéèyàn tiẹ̀ ti róore, wà ó ń gbàdúrà fọmọ, Olúwa fún mi lọ́mọ, ó tún bímọ tán, ṣé wàá máa wọ ọmọ ńlẹ̀ ni? Àtúbẹ̀ Olúwa, ọmọ ìjó ṣe rere, ọmọ ìjó ṣe rere, ọmọ ayé yẹn, ọmọ ìjó ṣe rere, ọmọ tó gbọ́ rere, ọmọ tó ń ṣe rere, Ọlọ́run jọ́kọ́ rè dúró, Olúwa jẹ́ kí rè dúró. Táyé sẹ́ni tó gbà nù bàtà bá díjọba Ọlọ́run, a máa gbádùn. Hallelujah. Bọ̀nú ayé yìí náà, ó yẹ kó o gbádùn. Ó ní láti nu ayé yìí lọ, gbàdá máa ní ayọ̀ lú ọ̀run. Yẹ pé kó wá mú ìyànú ayé, kó sọ pé fẹ́ràn mú gbádùn lọ́run. Èmi ò sign fún yẹn. I don't sign for that. Inú ayé mò ń gbé. Ohun tó tọ́ sí mi, tó yẹ káwọn èèyàn kéèyàn fẹsẹ̀ rìn àti kéèyàn gun mọ́tò, ìyàtọ̀ wà ń bẹ̀ o. Kéèyàn fi ẹsẹ̀ rìn àtẹni tó wọ́ sínú ọkọ̀ ọlọ́yẹ́ tí ń gbà lọ, tí èsì ń fẹ́lẹ́lẹ́ sórí ẹ̀, ó yàtọ̀, ó yàtọ̀. Ẹni tó ń gbénu ilé tó fọkàn balẹ̀, tọkàn ẹ̀ balẹ̀, tí láńlọ́ọ̀dù wà kanlẹ̀kùn mọ́ lórí, Ó yàtọ̀ síra wọn. Landlord bá gbálẹ̀kùn kínní kákáká, ọkàn ó lókè ní pé nǹkan dé, àbí bill kan tún wọlé, or collect call, this collect call, ìwọ náà mọ̀ bó ṣe jẹ́. This collect call for this not ọkàn tó lọ pé àbí lẹ́tà tó mú lẹ́tà mi wá, ó yàtọ̀ síra wọn. Gbàtọ́kùn balẹ̀, gbogbo ẹ̀ ṣe tó oníṣẹ́ pé iṣẹ́ mo fẹ́ ṣe báyìí, pé o dá nìkan wà nílé, kò sí daddy, kò sí àǹtí, bàbá àǹtí, àwọn ọmọ ń ṣeré, inú á dùn. Ó yàtọ̀ ra wọn. Lórúkọ Jésù, ohun ayọ̀ kó ṣẹlẹ̀ fún ẹ. Mo ní ohun ayọ̀, mo ní kó ṣẹlẹ̀. Ojú ò ní tì ọ́, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. So see you by 3 and see you by 5, 3, 5. Kọ́lọ́run kó yọ mi ẹ̀sùn mọ́, agbára jíǹde kó wọnú omi ẹ lọ. Jésù Olúwa wa, àmín. So tomorrow is on Sunday. I know most of us is going to be in the church, but I don't know the weather here, how it's going to be. So maybe if the weather, bó ṣe ń sọ, bó bá kó rí bó ṣe ń sọ, maybe tó bá allow the church service tomorrow, I don't know. So I will be on the line in the morning, I know. But tó bá allow church, please, ẹgbà bí iná bá ń jó, òun ó tẹ̀lé Jésù. Iná gan ò tí ì jò, òjò ló sì ràn, ọ̀pọ̀lọpọ̀ jókòó lé. Ọlọ́run ó ṣàánú wa. Hallelujah. See you by 5. God bless you. Bye bye. 3, 3 and 5, 3 and 5.